Ẹ̀yin obìnrin, àní àwọn ìgbà kan wà tó jẹ́ wípé a gbúdọ̀ máa kọ oorun, pé tọkọ bá sọ pé ó yá, o ò gbúdọ̀ sọ no. Mo sọ fún yín pé ní ọwọ́ ìdájí, between 6 a.m. and 9 a.m., ìgbà yẹn ni testosterone ọkùnrin máa ń spike, tó máa ń lọ sókè gan. Time yẹn ni òbò máa ń wù wọ́n dó. Àwọn náà kọ́ bí ara wọn ṣe ń ṣiṣẹ́ nígbà yẹn ni. Time òbò máa ń wù wọ́n dó láàrin 6 a.m. and 9 a.m. Ẹ rí i pé time tó fẹ́ múra ibi iṣẹ́ nìyẹn, but ìgbà yẹn okó wọn máa ń le gan. Time yẹn lòbó máa ń wù wọ́n dó. Time yẹn kí spike máa ń wà nínú testosterone level wọn. Nígbà tí wọ́n bá wá kọrun fún wọn, ó ti bà mood wọn jẹ́ títí tó máa fi lọ sí ibi iṣẹ́. Fún àwọn obìnrin, between 11 p.m. and 2 a.m. ni tí àwọn obìnrin máa ń level wọn, ní level kíní wọn máa ń high. So gbogbo, and ẹ má gbàgbé pé nígbà míì gan, tíyàn bá tí ó bá di alẹ́ tán bá náà fẹ́ dó ẹ, tó refuse, àárọ̀ nídàájí between 6 and 9 a.m. tó refuse, báwo ni ara inú wọn ṣe fẹ́ dùn? Báwo ni wọn ṣe ní reactive depression? Reactive depression dẹ̀kẹ̀rẹ̀, àwọn irú àwọn nǹkan tó máa ń fà á rè, irú àwọn ìwà tí àwọn obìnrin máa ń wù sí ọkùnrin ló máa ń fa reactive depression. Ṣé mo pé oríṣiríṣi depression ló wà? Gbogbo yìí kàn ní depression, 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 but reactive depression wà. Irú kan fẹ́ dó ẹ lálẹ́, irú tó bá gbà kí wọ́n dó ẹ lálẹ́ sìn, bí around between 9 p.m. and 11 p.m., tó bá gbà kọkùnrin dó ẹ lálẹ́, kẹ́ ẹ dóra yín, increase, there will be an increase in some of these àwọn nǹkan kan lára, àwọn chemicals nǹkan lára bíi prolactin, melatonin, vasopressin. Irú àwọn nǹkan báyẹn máa ń wà triggered after tẹ́ bá dóra yín lálẹ́. Àwọn kinní yẹn dẹ̀ máa ń ṣiṣẹ́ fún kéèyàn lè sùn dáadáa. Ó máa ń jẹ́ kó àwọn èèyàn lè sùn dáadáa, bọ́ ẹ ní dóra yín nígbà yẹn. Ìdájí tí testosterone level wọn tún ti wà spike, tó ti shoot up between 6 a.m. and 9 a.m., tó yẹ kí wọ́n dóbò, kí wọ́n wẹ̀, kí wọ́n lọ bí iṣẹ́, kí wọ́n lè ní good mood, kí wọ́n attend sí customers dáadáa, kí wọ́n attend sí àwọn èèyàn dáadáa, ẹ̀ tún lẹ fẹ́ sùn, ẹ̀ tún lẹ fẹ́ sùn. Nígbà tí wọ́n bá jáde, òun lẹlòmíì máa fi lọ máa sọ pé ó commit sexual abuse. Ìgbà tó bá jáde, ẹni tí ò yẹ kó fọwọ́ kàn, wọ́n á fọwọ́ kàn. Bí ò ṣe yẹ kó kọra, wọ́n á kọra, because gbogbo time tí kinní wọ́n spike yẹn, tó yẹ kí wọ́n róbòdò, ìgbà yẹn lẹ́yìn ní sùn. Ẹni ẹ ti lọ ṣe stress. Mo sọ fún pé the more iṣẹ́ tó bá ṣe, the more stress you have, and the more stress you have, the less sex you want to have. Torí ẹ̀, tó bá ti ń ṣiṣẹ́, máa ro ti ilé ẹ mọ́, máa ro tọkọ ẹ mọ́, máa ro ti ìgbéyàwó ẹ mọ́, máa ro ti àti dó àti lá ẹpọ̀n, máa ro mọ́, because ní time tó bá tí kíní wọ́n bá spike yẹn between 6 and 9 a.m. yẹn, okun wọn kàn máa le síbẹ̀ ní ṣẹ́fẹ́ kú, ẹpọ̀n máa ro wọ́n ní epididymis, àbí báwo náà ṣe máa ń pronounce kíní yẹn, tó ẹpọ̀n máa ro wọ́n, wọ́n á dẹ̀ máa kanra, wọ́n á ní reactive depression tó máa ní lọ síbi iṣẹ́. Reactive depression kì í ṣe depression, normal depression tí yẹ pé èèyàn máa go into kìíní kan. Reactive depression is a kind of depression tó jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n bá experience ló máa ń fà. Ńgbò bá fẹ́ dó ẹ lálẹ́, tó yẹ ká rẹ̀ relax, kí àwọn bíi prolactin level ẹ̀ kó shoot up, melatonin, vasopressin kó shoot up, débi wípé ó máa lè sùn dáadáa, ara ẹ̀ máa relax. Ẹlẹ́ẹ̀dókó, ẹni kò sáyè, ẹni yóò ti rẹ̀ yín, ṣé kò rí pẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ ni? Á tún lọ sùn bẹ́ẹ̀. Ìmí à lọ ṣe sópì nínú toilet, á lọ fọwọ́ fa ẹpọ̀n ẹ̀. Ẹ jẹ́ kí wọ́n máa ní sókọ̀ nínú masturbation. Á lọ fọwọ́ fa ẹpọ̀n ẹ̀, á ṣá lọ sùn bó ṣe yẹ kó sùn. Kò ní fi gbogbo wall òbò, gbogbo àwọn mùjùmùjù, gbogbo àwọn ọ̀rá tó wà nínú òbò tó yẹ kó fì, kí ara ẹ ṣe, kí gbogbo àwọn prolactin level yẹn kó lọ sókè, vasopressin, melatonin kó lọ sókè, kó lè sùn. Ẹ ní ṣe ìdájí tí testosterone wọn ti máa wà, tó máa ti spike, tó máa ti shoot up, ẹ nígbà between 6 and 9 a.m., wọ́n á wá kanra lọ síbi iṣẹ́. Wọ́n lè wá lọ síbi iṣẹ́ yẹn títí títí tí kọ́ máa ròbòdò tó máa fi wálé. Ìbínú tó gbé lọ síbi iṣẹ́ yẹn á sì wà lórí wọn, because already the moment you start refusing a man, o máa fún ní reactive depression ni. Reactive depression tó bá dẹ̀ ti dé báyìí, anytime tó bá ti rántí báyìí, ó máa fall into that ìrònú ni pé, kí lòun wá marry fún? Kí lòun marry fún? What is the essence of getting married? Kí wá ní ìtumọ̀ báyìí? Kí ni ìtumọ̀ ìyàwó tóun ní? Àárọ̀ ó yá, irọ́ ni. Alẹ́ ó yá, irọ́ ni. Kí ni ìtumọ̀ ẹ̀? Ìdájí dẹ̀kẹ̀rẹ̀, 6 and 9 a.m. yẹn, Tẹ bá rí bí okó wọn ṣe máa ń le, bọ́n ṣe máa ń wá òbò, àwọn náà kọ́. The testosterone in their body, ó máa ìgbà yẹn ó máa ń lọ sókè. Irú obìnrin sì, between 11 p.m. and 2 a.m., tó bá jẹ́ pé o jẹ́ ẹni tí ara ẹ̀ ò tí ì dòkú, wàá mọ̀ pé ní time yẹn pé ara ẹ̀ á máa ṣe, á máa rìn ẹ́ gìnìgìnì, bẹ́ẹ̀ ni pé nǹkan kan rìn ẹ́ lára. Bí ọ̀pọ̀lọpọ̀ yín gan, torí stress, torí iṣẹ́, kò jẹ́ kẹ́ mọ̀ gbàtàrà yín gan le. Ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbé pé òun lóbò lábẹ́ gan. Ọ̀pọ̀lọpọ̀ yín ti gbàgbé pé òun lóbò lábẹ́. Kò dẹ̀ normal. Kò sí bọ́kùnrin ṣe lè táyà tó, kò sí bó ṣe lè rẹ ọkùnrin tó, àfọkùnrin tó bá láìsàn, bóyá ó wà diabetic, àbó ní ó wà diabetic, àbó ní psychosis, àbó ní blood pressure, high blood pressure. Irú wọn yẹn ni wọn ò kí ń lè rántí lóko. Wọn ò kí ń, wọ́n dẹ̀ máa rántí pé àwọn lóko, wọ́n á fẹ́ kókó wọn lè, ṣùgbọ́n kó wọn ò ní le. Bọ̀ ìwọ, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ti máa ń gbàgbé òbò sábẹ́ látàrí stress. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò tiẹ̀ kí ń rántí pé àwọn lóbò mọ́. Òun lẹ máa ṣe rí tẹ́ pé obìnrin míì tó bá kaṣọ sókè báyìí, irun kún gbogbo òbò ẹ̀ ni, gbogbo òbò ẹ̀ ti jóná, gbogbo àwọn kúrukúru ti wà nínú òbò ẹ̀. Òun náà kọ́, kò rántí póbò yẹn wà ń bẹ̀ mọ́ látàrí stress. Tá a dẹ̀ ti sọ fún yín pé the more work you do, the more stress you have. The more stress you have, the less sex you want to have, and it will be affecting you, it will be affecting your man. Let me tell you, sex is healthy, either you like it or not. Iṣẹ́ tó ń ṣe lára, àwọn oògùn mi ò lè ṣe. Ṣe bí kan ni mo sọ yìí. Bẹ́ẹ̀ bá dóra yín, after tẹ́ dóra yín tán, there will be an increase in your prolactin level, your melatonin level and your vasopressin. Àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí dẹ̀kẹ̀rí, wọ́n jẹ́ contributing factors tó máa ń jẹ́ kéèyàn lè sùn, kó ní sound sleep. Nígbà tó jẹ́ pé gbogbo wọn, kò sí nǹkan kan tó ń ṣe tó ń trigger àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú ara ẹ̀, iṣẹ́, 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 iṣẹ́ ni. Cortisol level ẹ̀ á wá lọ sókè, tó jẹ́ wípé ẹ ní jẹun, ẹ máa sanra, ẹ kọ̀ máa sanra. Wọ́n á máa rò kò dẹ́ ṣe gbogbo ìsanra ní oúnjẹ jíjẹ. Ìsanra mi wà tó jẹ́ pé stress ló máa ń kọ̀sẹ̀. Ẹ kọ́ máa tóbi unnecessarily. Fupa tó wà lábẹ́ òbò yín, tó wà lábẹ́ pelvic yín, á wá shoot síta. Fupa gan afẹ́, fupa inú yín gan ó ju ìdí tẹ́ ẹ gbé sídìí lọ látàrí stress. Apá yín á ṣe jọ̀bọ̀jọ̀bọ̀, ìfùrọ̀ yín á ṣe jọ̀bọ̀jọ̀bọ̀. Ẹ ní rántí pé lóbò lábẹ́. Irun á kún gbogbo ojú òbò yín, gbogbo apẹ́tẹ́lẹ̀ yín báyìí kìkìdá kókó ni. Àwọn kókó bẹ̀, àfi kókó ibi tí wọ́n fi tán bẹ́ẹ̀ ni pé wọ́n ń yọ ògì. Ẹ wá máa ní discharge. Stress á máa jẹ́ kẹ́ máa ní àwọn discharge bíi, á wá máa rùn bí òbúkọ, á máa rùn bí panla, á máa rùn bí ẹja. Stress ni. Àwọn discharge tí ò yẹ kẹ́ ẹ ní ni stress máa push out lára yín. Ẹ wá máa sanra unreasonably. Àwọn èèyàn dẹ̀ ní mọ̀ pé, àwọn èèyàn á rò bóyá ìyà ẹ ń gbádùn ní ìyà. Ìsanra ìyà dẹ̀ ní. Obìnrin tó bá ti wà tí ò bá ti máa fi àyè gba chemical reaction, natural chemical reaction nínú body ẹ̀ tó máa take place, tá lè sùn, káwọn nǹkan kan, àwọn nǹkan kan wà triggered, just like what I've just said now pé vasopressin, your melatonin and your prolactin level yẹn máa increase after tẹ́ bá dóra yín tán. And kí dẹ̀ ló máa ń ṣe? Ẹ bá dóra yín lọ́wọ́ alẹ́ tí kinní yẹn tó wà increase, wàá sùn dáadáa. Tó ẹ bá dẹ̀ dóra yín lọ́wọ́ déré lọ́wọ́ àárọ̀ yẹn, tó ẹ pé ìwọ tó ẹ pé iṣẹ́ ẹ ló ní, wàá lè sùn dáadáa. Tó bá ń ṣiṣẹ́ lójú méjèèjì gan, stress yẹn ò ní yọ lára ẹ, because o ní nǹkan tó fi ń di fúnra ẹ bí supplement, tó fi ń supplement gbogbo wàhálà tó ń ṣe bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín, látàrí àti máa jẹ Ọlọ́run kó yó gbogbo wa, ẹ ti gbàgbé òbò sábẹ́. Ẹ ti ẹ ṣètọ́jú òbò gan débi tẹ́ ẹ rántí pé ẹ lóbò mọ́. Bó ṣe wù kó rí, tó o bá fẹ́ kí ọkọ ẹ kó fall into reactive depression, tó o dẹ̀ fẹ́ kí ọkọ ẹ kó di pé bóyá tó bá jáde, tó bá wọlé, ò ní rójú ẹ̀ ńlẹ̀ mọ́, ọwọ́ 6 a.m. and 9 a.m. kì í ṣe time téèyàn ń kọ oorun fọkùnrin, because testosterone level wọn máa ń high gan nígbà yẹn. Kì í ṣe time téèyàn máa sọ pé kó má fọwọ́ kàn mí lọ́yàn, má domi. Ó bá ti gbé fún ẹ láàárọ̀, kódà kó máa ṣe menstruation, kó máa ṣe nǹkan oṣù lọ, ó bá fẹnu fa okó ẹ̀, kó bí ò bá lè fẹnu fa, kó damira, á mọ̀ pé ó ṣe díẹ̀, á dẹ̀ lọ ṣe sópì fúnra rẹ̀, á damira mọ̀. Kò ṣe pé bóyá kò jẹ́ kí stress ti ba yí ẹ jẹ́ débi pé o ò tiẹ̀ rántí ilé ẹ mọ́, wàá kàn máa sanra òfò ni. Ẹ ti gbàgbé òbò sábẹ́, ẹ rántí pòbò. Ọkùnrin ò ń gbàgbé okó sábẹ́, ọkọ̀ lè má lè ní tó bá láìsàn bọ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ máa ń gbàgbé òbò sábẹ́ ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Shabarikolo.com, ẹ lọ register ń bẹ. Ẹ káàárọ̀.